Adérẹ̀mí, Adérẹ̀mí o, sóńkà lóhùn ni ó, ìyá mi, mò ń bọ̀ o. Bọ́bí oje kó dá lóhùn ń lọ oko. Ìyá mi, èmi rèé. Gbogbo bó ṣe ń pè ọ́ látàárọ̀, ń bo ló wá kóra rẹ sí? Ẹ má bínú ìyá mi, mo wà lẹ́yìnkùlé ni. Ohun tí bàbá mi ní í ṣe náà ni mò ń ṣe. Ẹ̀gbọ́n rẹ̀ dà á, Tinúkẹ́? Ah, bàbá mi ní kí wọ́n gbá òkè lọ́hùn, wọ́n sì ń gbá a lọ́wọ́. Ó dáa, èmi ń lọ ọjà báyìí. Tí n bá ti kúrò lóko, ń darí sọ́jà. Kí wọ́n gbá gbogbo yàrá, kẹ́gbọ́n rẹ̀ sì fọ gbogbo abọ́. O ìyá mi, ìyá mi, ṣebí ẹ sọ wípé a máa kúrò nílé tá à ń gbé yìí láìpẹ́, wípé bàbá mi ń gbèrò àti kọ́lé. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ilé òun á kọ́. Sórí lánàá tí mo rí ìwọ àti ẹ̀gbọ́n rẹ̀ tẹ́ ẹ̀ ń kùn, tí mo sì bí ń gbé sí òsì, tẹ́ ẹ ní yàrá kan tá à ń gbé kò tẹ́ yín lọ́rùn náà ni mo wá sọ fún ọ wípé bàbá rẹ̀ ti fẹ́ kọ́lé. Lóòótọ́ bàbá rẹ̀ ò tí ì ralẹ̀ o, ṣùgbọ́n lágbára Ọlọ́run yóò kọ́lé òun. Ah, ó dáa o, ìyá mi. Báyìí ni ìyá Adérẹ̀mí fi ilé sílẹ̀ tó sì jáde. Kí a tó tẹ̀síwájú, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ń rí àwọn fọ́nrán wa, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ̀yin náà lẹ tún lè fi ìfẹ́ hàn síwájú sí bó ṣe wà lọ. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ta ni ìyá Adérẹ̀mí? Ìlú wo ni wọ́n ń gbé? Ìyá Adérẹ̀mí àti bàbá Adérẹ̀mí, wọ́n ti fẹ́ra wọn kódà nígbà tí wọ́n wà ní ọmọ 20 ọdún. Ìyá Adérẹ̀mí wà ní ọmọ 20 ọdún nígbà tó ti fẹ́ bàbá Adérẹ̀mí tí ń ṣe ọkọ rẹ̀. Ọkọ rẹ̀ náà sì wà ní ọmọ ọdún 25 nígbà tí wọ́n ti fẹ́ra wọn. Ṣé kò mọ̀ pé nígbà tí ojú ṣì wà ní ìpàkọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọ́n máa ń gba ọmọ wọn láyè láti fẹ́ ọkọ ní kíákíá. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Àwọn méjì tí ń gbé papọ̀ bíi lọ́kọláya látìgbà tí wọ́n ti ṣe ìgbéyàwó wọn. Ọlọ́run sì jogún ọmọ fún wọn lẹ́yìn tí ìgbéyàwó pé ọdún 1 àti oṣù 9. Wọ́n bí ọmọ obìnrin tí ń ṣe Àtinúkẹ́. Lẹ́yìn náà wọ́n tún bí Adérẹ̀mí tí ń ṣe àbúrò rẹ̀. Iṣẹ́ oko ni ìyá Adérẹ̀mí ń ṣe, ọkọ rẹ̀ náà bákan náà. Àgbẹ̀ pọ́nńbélé ni bàbá Adérẹ̀mí, wọ́n sì ń ṣe dáadáa. Kódà wọ́n ti ń dá àjọ lóríṣiríṣiríṣi wípé táwọn bá ní àǹfààní àti ra ilẹ̀, kí àwọn ra ilẹ̀. Ní ọjọ́ kan, nígbà tí Àtinúkẹ́ dé láti ilé ìwé, òun àti àbúrò rẹ̀, ìyẹn ọkùnrin tí ń ṣe Adérẹ̀mí, ni wọ́n ìjọ dé láti ilé ẹ̀kọ́. Nígbà tí Àtinúkẹ́ fẹ́ bọ́ aṣọ pé kóun múra, ṣẹ́kù mọ̀ pé yàrá kan tí ń ṣe ojúlé kan òun ni wọ́n ń lò. Ó sì ní bí wọ́n ṣe kan igi sí ara ògiri láti máa kó àwọn ẹrù wọn sí. Báyìí ni wọ́n ti ṣe jọ ń gbé. Tí bàbá àti ìyá bá fẹ́ sùn, ó ní bó ṣe máa ń sùn. Ó dẹ̀ ní bí Àtinúkẹ́ àti àbúrò rẹ̀ Adérẹ̀mí náà ṣe máa ń sùn látìgbà tí wọ́n ti wà ní kékeré. Ṣùgbọ́n ọjọ́ tá à ń sọ yìí, Àtinúkẹ́ fẹ́ bọ́ aṣọ, àbúrò rẹ̀ jókòó sínú yàrá. Àtinúkẹ́ wá sọ fún un wípé, bá mi mú aṣọ tí mo sá sí orí wáyà wá. Àbúrò rẹ̀ sì lọ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ ṣe sọ fún un. Bí wọ́n ṣe máa ń ṣe rèé. Bí ẹ̀gbọ́n rẹ̀ bá fẹ́ múra, pẹ̀lú pé kò tí ì ju tọmọ ọdún 9 lọ, yóò ní káàbúrò rẹ̀ bọ́ta, yóò fọgbọ́n rán lọ ibì kan bí ìyá rẹ̀ ṣe kọ́ ọ nù. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àwọn ọmọ yìí ń bá ìgbésí ayé wọn lọ. Àtinúkẹ́ nílé ìwé rẹ̀ nígbà tó parí ilé ẹ̀kọ́ pamari tó bọ́ sí ilé ẹ̀kọ́ gíga ti sẹ́kọ́ndírì. Ó ní àwọn ọmọdébìnrin kan tó yàn lọ́rẹ̀ẹ́. Àwọn ọmọ ìyá àdúgbò tí wọ́n ń gbé ò dáa rárá. Wọn ò tí ì ju ọmọ ọdún 12 lọ, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí gọ̀lọ̀tọ̀ wọn, ẹ rò bóyá wọ́n ti pé ọmọ ọdún 18 ni. Ó jọ wípé àwọn kan, àwọn bùrọ̀dá àdúgbò kan ti ń ṣe àṣemáṣe pẹ̀lú àwọn ọmọ yìí níṣe sí àti sọ̀rọ̀ sí wọn. Ó wá jẹ́ àwọn ọmọ yìí ni wọ́n jẹ́ ọmọ kíláàsì Àtinúkẹ́ tí Àtinúkẹ́ máa ń sábà bá sọ̀rọ̀. Kẹ́ ò sì dá nǹkan kan mọ̀ ju pé kó kàwé, kó ran ìyá rẹ̀ lọ́wọ́ lọ. Gbogbo ìgbà tí àwọn ọ̀rẹ́ Àtinúkẹ́ bá máa dá ọ̀rọ̀ sílẹ̀, ọ̀rọ̀ bí bọ̀dá kan ládùúgbò ṣe ń fún wọn lówó, bó ṣe máa ń fi ọwọ́ ra wọn lára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí Àtinúkẹ́ délé tó gbìyànjú láti sọ àwọn nǹkan tí ń dààmú ọkàn rẹ̀ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ ní mo fẹ́ sùn, sọ ohun tó fẹ́ sọ. Eléyìí wá jẹ́ kí Àtinúkẹ́ dákẹ́ tí ó sì mẹ́nu bà ọ̀rọ̀ náà mọ́. Nígbà tílẹ̀ ọjọ́ kejì mọ́, Àtinúkẹ́ ń lérò wípé ìyá òun ó pè òun wípé kí lohun tó fẹ́ bá mi sọ lánàá. Ó tún gbìyànjú láti súnmọ́ ìyá rẹ̀ kó tó máa lọ sí ilé ẹ̀kọ́. Ó ní, ìyá mi, ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ìyá rẹ̀ ní, kóra rẹ sọ̀hún jẹ́ o, àná ló tí mo fẹ́ sọ nǹkan kan, ò sì ní nǹkan kan sọ. Kóra rẹ sọ̀hún, bọ́jọ́ pọ̀rọ̀ tó fẹ́ sọ òun gan ò ní lárí, bó bá pé ó ní lárí ni ó ti sọ̀rọ̀. Ah, Àtinúkẹ́ rọra gbé báàgì rẹ̀ lẹ́lẹ́lẹ́, ilé ẹ̀kọ́ yá. Lẹ́yìn eléyìí, ìyá Àtinúkẹ́ ti ká Àtinúkẹ́ lẹ́ẹ̀mejì tí yóò mọ dá rẹ́rìn-ín, yóò sì mọ sojú rìndìnrìndìnrìndìn, yóò mọ rẹ́rìn bí ṣe ń sojú rìndìnrìndìn. Ṣùgbọ́n ìyá rẹ̀ ò gbìyànjú láti béèrè wípé kí ni sọmọ tí ń dá rẹ́rìn-ín, kí lohun tó ń rò nínú ọkọ rẹ̀, kí lohun tó ń gbá wúyẹ́wúyẹ́ nínú ọpọlọ rẹ̀. Ìyá rẹ̀ ó kàn tiẹ̀ kọjá pé tọ̀, bóyá bí wọ́n bá ti ń dàgbà, àwọn nǹkan bẹ́ẹ̀ mọ́ ń ṣe ọmọ. Kò.
Kò gbìyànjú àti ṣe pé kóun ṣèwádìí ohun tó fà á tí ọmọ òun fi ń ṣe báwọn. Nígbà tí Àtinúkẹ́ pé ọmọ ọdún 12, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ẹ tẹ̀síwájú sí apá kejì. Ẹ má gbàgbé o, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.